Kí làṣírí?
Ọlọ́run ni Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run ni o.
Iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ èèyàn o. Kì í ṣe mímọ̀ ṣe mí. Orí ọ̀fẹ́ ni mo rí gbà.
Fáwọn ọmọ, fáwọn ẹbí, ará tí wọ́n pẹ̀ pẹ̀lú lè fún yín, kí lè fẹ́ sọ fún wọn?
Ah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Àwọn ọmọ á ṣerú ẹ̀ fún wọn.
Àmín.
Ọmọ má ṣe ìtọ́jú yẹn lọ.
Àmín.
Àwọn ẹbí mi náà, àwọn àbúrò mi dúró. Wá pé gbogbo wọn dúró ẹbí mi. Lágbára Ọlọ́run, ọmọ máa ṣerú ẹ̀ fún gbogbo wọn. Àwọn ọ̀rẹ́ náà dúró. Gbogbo oníkálukú ló dúró, inú mi dùn, ayọ̀ mi kún lágbára Ọlọ́run. Àwọn náà aráàánú gbà.
Àmín Ọlọ́run.
Aráàánú gbà.
Màámi, ẹ ti jẹun ọmọ báyìí.
Àwọn ti jẹ
Ó ní nǹkan tó jú rí o.
Ah, Ojú mi rí màbo.
Eléyìí tó ń dún báyìí lọ ní nǹkan tó jú rí o. Ẹ sọ díẹ̀ fún wa mẹ́rin màmí.
Ah, ẹ wo, ojú mi rí màbo láti pín ìmọ̀ pé mo lè ṣe é tì. Nítorí pé ogun yẹn pọ̀ ní kékeré lóríṣiríṣi tó jẹ́ kí n bá sùn lọ léèwé oṣù 6 máa sí gbogbo ẹ̀ lóríṣiríṣi nírọ̀rùn tó jẹ́ kí n lè fi ka púpọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́, Ọlọ́run sọ pé wọ́n fọwọ́ aago sẹ́yìn, màá débi tí màá dé.
Yes o.
Tó pèsè lẹ̀ kó débẹ̀.
Màámi, àwọn òbí tó máa ń fọmọ́ tàfàlà tí wọ́n lẹ́lẹ́ wọn títí. Kí lẹ fẹ́ sọ fún wọn nítorí ọjọ́ alẹ́?
Ee, mo fẹ́ sọ fún wọn pé iṣẹ́ ọmọ pọ̀, iṣẹ́ ọmọ pọ̀.
Iṣẹ́ ọmọ gbọ̀rẹ́ ló lè ṣàmọ́tò fún mi o.
Bó bá tọ́jú rẹ̀,
Tó bá tọ́jú rẹ̀, tó bá tọ́jú rẹ̀, ọmọ ara mọ́tò fún ẹ o. Màmá.
Ẹ pẹ́ fún wa mà. Tó kọ̀ fún ayé.